Ẹ jẹ́ kí n sọ fún yín pé a kú àná, a kú àná. Ẹ̀yin ìyẹn, má má bínú o. Àwọn kan sọ pé ó pẹ́ wá díẹ̀ kó tó di pé a upload. Mo ti ẹ̀rọ pọ̀lọpọ̀ èèyàn gan tí wọ́n sọ pé àwọn ti retí retí pé kí ló wá dé tá a tètè jáde àbí tí a tètè gbé nǹkan ta. Ìyẹn ló múnú mi dùn tó jẹ́ kí n mọ̀ pé ẹ̀yin èèyàn ń fọkàn bá nǹkan tí à ń ṣe yẹn, ẹ̀yin èèyàn ń fọkàn bá a lọ. Adúpẹ́ lọ́wọ́ yín lọ́tún o, adẹ̀dúpẹ́ lọ́wọ́ yín lósì. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa. Adúpẹ́ gbogbo ẹ̀yin tó jẹ́ pé ń fi ọkàn bá gbogbo nǹkan tá à ń sọ lọ. Ẹ rí àwọn ọ̀rọ̀ kan jáde tó dẹ̀ jẹ́ pé bó ṣe jáde yẹn, a sì ń bọ̀ lórí ẹ̀ ní mi ò tí ì dé o. A sì ń bọ̀ lórí ẹ̀, à ń bọ̀ lórí ẹ̀. Ọ̀rọ̀ wo ni ẹ̀yin náà ti máa gbọ́ fìrìfìrì, ṣùgbọ́n discussion sì ń bọ̀ lórí ẹ̀. Òun náà ni lórí ọ̀rọ̀ pé Ìyábọ̀ Òjó àti Naira Marley tí wọ́n ní wọ́n ti fẹ́ra wọn rí. Ṣe rí lásìkò ìgbà kan, ní àsìkò ìgbà kan, ǹjẹ́ ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lásìkò ìgbà kan, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n kọ́kọ́ pariwo fún mi nígbà tí ọ̀rọ̀ yẹn kọ́kọ́ bẹ̀rẹ̀. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí Ìyábọ̀ Òjó bá ti fẹ́ rí, ipa wọn ló máa ń bàjá. Ṣùgbọ́n torí pé mi ò súnmọ́ Ìyábọ̀ Òjó, mi ò mọ̀rú èèyàn tí Ìyábọ̀ Òjó jẹ́. In fact, àwọn yẹn sọ ńgbà yẹn débi wípé wọ́n ní tẹ́ bá ti rí tí Ìyábọ̀ Òjó bá ti ń pariwo lemọ́ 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 lemọ́, tó ti ń pariwo gan lórí ọ̀rọ̀ kan, wọ́n ní kẹ́ ẹ gbà pé ó ti fẹ́ onítọ̀hún rí. Tónítọ̀hún bá ti wá ní iṣu kékeré kan, wọ́n ní a wá lo avenue pé wọ́n ti fẹ́ra wọn rí, wọ́n dẹ̀ ti jọ túká. Wọ́n níyẹn ló máa wá fi gbé ọ̀rọ̀ yẹn sórí. Ṣé ẹ mọ̀ pé nígbà tí wọ́n sọ fún mi nígbà yẹn, mo jẹ́ kó di mímọ̀ fún gbogbo àwọn tó sọ, mo ní mo gbọ́ ń tẹ́ ẹ sọ ní o, mi ò tí ì gbà á, torí pé mo máa sọ fẹ́yìn yẹn pé ìjẹ́rìí ayé òun ìjẹ́rìí àlùkìyámọ̀, wípé ẹ jẹ́ ká lọ́ra láti gbọ́rọ̀, ṣùgbọ́n ẹ jẹ́ ká yára láti gbọ́rọ̀, ṣùgbọ́n ká lọ́ra láti fọ èsì. Ìdí nìyẹn o. Ṣùgbọ́n nígbà tó wá di pé gbogbo ọ̀rọ̀ yìí, gẹ́gẹ́ bí a ṣe ń sọ fún yín lójoojúmọ́ pé ó tún ti fẹ́ ojú sí i, bí ilẹ̀ ṣe ń mọ́ lọ́rọ̀ yẹn ń fẹ́ ojú sí i, àfìgbà tí wọ́n gbé jáde gbangba gidigba, àsìkò ìgbà tí Naira Marley tó gbé òdòdó ìfẹ́ fún Ìyábọ̀ Òjó, wọ́n tiẹ̀ tún sọ débi pé ó dàbí pé Naira Marley tiẹ̀ ti fẹ́ ọmọ Ìyábọ̀ Òjó gan rí, torí gbà tá a rí òdòdó ìfẹ́ tó gbé ránṣẹ́ sí yẹn, Ìyábọ̀ Òjó gan sọ pé sóun ló wà fún ní àbọ̀mọ òun tí yẹn dẹ̀ gbé òdòdó olólùfẹ́. Ìyábọ̀ Òjó gan gbàgbọ́ pé bóyá ọmọ òun ló ń fẹ́ Naira Marley. Òun gan wá ń bí ẹni tó gbé wá pé sóun ló wà fún ni àbí Priscilla àbí nǹkan kan ṣá ọmọ òun. Ìyẹn wá sọ pé rárá o, ìwọ ni Naira Marley ní kí n gbé fún. Ó wá gbà, ó dẹ̀ pariwo. Ibẹ̀ ni Ìyábọ̀ Òjó ti declare rẹ̀ pé àmì Malian. Kí ni yẹn shock mi o? Kí ló jẹ́ kó shock mi ni wípé èmi ò mọ̀ pé nǹkan tí àwọn èèyàn tí wọ́n ń sọ ṣe é pé mi máa ń pẹ́ díẹ̀ kí n tó gba ọ̀rọ̀ gbọ́. Mo máa ń pẹ́ díẹ̀ kí n tó tá bá sọ̀rọ̀ fún mi, máa ń mi ò fẹ́ tètè ń tẹ̀lé, torí pé ọ̀rọ̀ ọlọ́rọ̀ kan ló máa fi gbá yẹn lẹ́nu ni mo fi máa ń sọ fún yín pé ọ̀rọ̀ tá a sọ fún yìí o, bá a ṣe gbọ́ la ṣe sọ yẹn o, ṣùgbọ́n 50-50 la ṣe wà tọ́ra wà ò tí mọ̀ bóyá onítọ̀hún ṣe àbí kò ṣe o. Ṣùgbọ́n tọ́rọ̀ bá ti wá dé level wípé a padà wá rí gbọ́ bẹ́ẹ̀, ah, ẹ̀yin yẹn lè máa decide lórí ẹ̀, ẹ̀yin yẹn lè máa decide lórí ẹ̀. Now, ẹ wá jẹ́ kí a kọ́kọ́ gbọ́ eléyìí náà, torí pé ọ̀rọ̀ pọ̀ tá a máa gbọ́. Lizzy Anjorin ó sọ̀rọ̀ rẹpẹtẹ ẹ̀ sọ.
Òun lèmi ṣe ní interest nínú case yín. Ọ̀gá ọmọ yín pẹ̀lú Ṣẹ̀pẹ̀tẹ̀rì, wọ́n jọ ní relationship wọléwọ̀de.
Tó bá ń sọ kó lè máa yé yín, Lizzy Anjorin ń da ọ̀rọ̀ yẹn pé bó ṣe ń sọ̀rọ̀ lọ, gbogbo àlàyé tó ń ṣe, Ó ń try láti da ọ̀rọ̀ yẹn pè. Ẹ rí i pé ẹ lè ṣàdédé kẹ́ máa gbọ́ Ṣẹ̀pẹ̀tẹ̀rì tàbí kẹ́ máa gbọ́ Dàda. Gbogbo yẹn ló mọ̀ pé Naira Marley ní dàda lórí, but ọ̀rọ̀ tó ń sọ lẹ́ẹ̀fì mọ̀ pé ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó àti Naira Marley òun ni wọ́n ń sọ. Ẹ jẹ́ kí ẹjá máa súnlẹ̀, ẹjá máa súnlẹ̀.
Tí wọ́n ń kó ìbásùn fúnra wọn gidi, tí wọ́n dẹ̀ gbé relationship yẹn sójú. Àmọ́ nítorí age, ó ti ọ̀gá ọmọ yín pẹ̀lú Ṣẹ̀pẹ̀tẹ̀rì, wọ́n jọ ní relationship wọléwọ̀de, tí wọ́n ń kó ìbásùn fúnra wọn gidi, tí wọ́n dẹ̀ gbé relationship yẹn sójú. Àmọ́ nítorí age, ó ti ẹ̀yìn nǹkan tí mi sọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò fura, ṣùgbọ́n Ṣẹ̀pẹ̀tẹ̀rì gbé sórí. Kódà Ṣẹ̀pẹ̀tẹ̀rì sọ wípé Marlians lòun. Gbogbo fídíò yẹn ló wà níbí.
Ìyẹn Ìyábọ̀ Òjó ló ń pè ní Ṣẹ̀pẹ̀tẹ̀rì, kó sọ pé Marlians lòun o. Ìgbà mo kọ́kọ́ gbọ́rọ̀ yìí lẹ́nu Lizzy, èmi ò tiẹ̀ rò ó. Ṣe mọ ọ̀rọ̀ téèyàn ò bá ti rí, tí ò bá jẹ́ pé wọ́n padà lọ wú fídíò yẹn jáde. Mo sọ fún pé discussion ṣì ń bọ̀ lórí ọ̀rọ̀ yẹn o. Mo kàn ní kí kọ́kọ́ brief yín bá a ṣe gbóná ṣe pé bó ṣe ń lọ lórí ọ̀rọ̀ ikú Mohbad yẹn là ń tẹ̀lé. Ìgbà táwọn yẹn ti ń pè mí pé ẹ máa wo kinní yìí o, nígbà tí Ìyábọ̀ Òjó kọ́kọ́ pariwo lọ́wọ́ bẹ̀rẹ̀, wọ́n ní ìjà kan bẹ láàrin Naira Marley àti Ìyábọ̀ Òjó ní Ìyábọ̀ Òjó fi ń pariwo báyìí o. Mo caution àwọn èèyàn gbà yẹn pé ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, bóyá rumour nìkan tó ń gbé. Ṣé mọ̀ pé lórí ọ̀rọ̀ Mohbad náà sì ni ọ̀rọ̀ tá à ń sọ èyí tó ti ń jáde lára àwọn ìdí tí wọ́n fi sọ pé Ìyábọ̀ Òjó bínú. Ṣé ń pé tí nǹkan bá ti dàpọ̀ mọ́ra wọn, a máa yanjú ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ni tá a fi máa rí òkodoro ọ̀rọ̀. Inú òkodoro ọ̀rọ̀ fídíò Ìyábọ̀ Òjó tí wọ́n padà upload, à ń wá justice fún Mohbad, but a gbọ́dọ̀ mọ ta ló ń ṣe, bóyá ta ló ń ṣe pẹ̀lú hatred. Ṣe mọ̀, kò sẹ́ni tó mọ̀ pé Ìyábọ̀ Òjó àti Naira Marley gan tiẹ̀ fẹ́ra wọn rí lóòótọ́, tí ò bá jẹ́gbà tí èmi gan rí kíní òdòdó ìfẹ́ tí Naira Marley lọ gbé fún lé, tí ó gbé tó gbé ràn kan náà mọ́ṣẹ́. Ẹja gbọ́ audio ẹ̀ Lizzy tán.
Videos yẹn ó wà lórí íńtánẹ́ẹ̀tì, videos yẹn ó wà ní Instagram àti Facebook. Ṣẹpẹtẹ́rì lẹ́ni àkọ́kọ́ tó máa kọ́kọ́ sọ lórí social media pé Marlians lòun tọkàntọkàn.
Ìyẹn Ìyábọ̀ Òjó ló ń sọ yẹn.
Èyí túmọ̀ sí wípé àjọṣepọ̀ tó wà láàrin Ṣẹpẹtẹ́rì àti ọ̀gá ọmọ yín ó deep ju nǹkan tá a lè rí lọ.
Ìyẹn ọ̀gá Mohbad, Naira Marley.
Kí ló wá fàjà wọn? Ṣọ́rọ̀ threesome ló fàjà wọn? Nígbà tí ọ̀gá ọmọ yín tó lóun fẹ́ padán, irú dán tí pásítọ̀ pa, ó lóun fẹ́ padán yẹn, ó ti ẹ̀yìn Ṣẹpẹtẹ́rì wò wípé òun nìkan ti tó. Wọ́n mépèṣẹ́ fúnra wọn nígbà yẹn. Anti investigative journalist ó wá defend ọ̀gá ọmọ yín, ìyẹn Dàda, pé yẹ́sìkẹ́ tó bá ti wà consensual, consensuality, consensual, Dàda lè báyà sùn kó bọ́mọ sùn. Kí ló dé tí Ṣẹ̀pẹ̀tẹ́rì ṣe ń lera ṣó ṣe ń ṣe ni? So wọ́n ní misunderstanding. Tí ò bá sí wípé òkú ọmọ yín bínú, ǹjẹ́ mi àti yín mọ̀ wípé Ṣẹ̀pẹ̀tẹ́rì rán àwọn ọmọ ẹ̀ lọ sí ọ̀dọ̀ Dàda, which is ọ̀gá ọmọ yín?
Another aspect nìyẹn o, ipe Ìyábọ̀ Òjó, wọ́n ló máa ń rán àwọn ọmọ ẹ̀, bóyá àwọn adopted child ẹ̀, wọ́n ló máa ń rán wọn lọ sí ọ̀dọ̀ Naira Marley. Ṣé mọ̀, ìgbà tí mo gbọ́rọ̀ yẹn nígbà tí ikú Mohbad kọ́kọ́ bẹ̀rẹ̀, kò sẹ́ni tó, èmi ò tí ì gbàgbọ́ o, because ẹ ti mọ̀ wá pé nǹkan tá a bá ti rí, ó máa ń difficult díẹ̀ fáwọn láti gbàgbọ́. Àwọn tó pè mí gbà yẹn ṣà ń sọ pé à, Ìyábọ̀ Òjó ti fẹ́ Naira Marley rí, ìyá ẹ̀ Naira Marley ti fẹ́ ọmọ Ìyábọ̀ Òjó rí. Ṣe pé mi ò sí mbẹ̀, báwo mo ṣe fẹ́ believe irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? In fact, Ìyábọ̀ Òjó yẹn mi ti ẹ̀ deny pé kò possible. Ṣé ẹni tó bá ti fẹ́ yẹn ni wàá máa bínú báyìí? Wọ́n ní tí Ìyábọ̀ Òjó bá fẹ́ nìkan, tí wọ́n bá ti jà, tẹ́niyẹn bá ní issue, wọ́n ní Ìyábọ̀ Òjó máa gbé sórí gan. Wọ́n ní yẹn ló fa ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà náà tó fi lé kókókó bẹ́ẹ̀ yẹn, tí yẹn fi wà ní ọgbà ẹ̀wọ̀n tó wà látìgbà yẹn. Mo kàn fẹ́ kẹ́yìn yẹn máa fi ojú bá ọ̀rọ̀ yẹn lọ, kí ẹ máa fi ọkàn tẹ̀lé ọ̀rọ̀ yẹn, torí pé lórí ọ̀rọ̀ Mohbad náà la ṣe wà, ká mọ ta ló ń ṣe tinútinú, ta ló ń ja ìjà yẹn fún personal interest, ta ló jẹ́ pé ó ń ja ìjà yẹn látàrí pé bóyá ó fẹ́ fi punish ẹnìkan due to pé ní ẹ̀ṣẹ̀. A gbọ́dọ̀ mọ̀ títí títí. Àwọn tó bá yẹ kó kúrò lójú ọ̀nà máa kúrò, àwọn tó bá yẹ kó yàgò wọ́n máa yàgò. Àwọn tó ń jà fún justice fún ọmọ yẹn gangan, À lè débi tá à ń lọ. Wọ́n wá ní Naira Marley àti Ìyábọ̀ Òjó, ìjà ló dé láfítà tí wọ́n fẹ́ra wọn tán. Wọ́n nídìí nìyẹn tí Ìyábọ̀ Òjó fi sọ pé máa ń fáwọn ọmọ òun ní drug mu àbí nǹkan kan. Mo ní so sí Ìyábọ̀ Òjó àti Naira Marley, àṣé wọ́n close tó báyìí? Wọ́n ná close gan o. Ah, apá mi dẹ̀ tó jábọ̀. Ẹ̀jẹ̀ agbọ́kẹ́ ní ìtàn.
Nígbà tí Ṣẹpẹtẹrì sọ fún wa nísìnyí wípé Dàda, ìyẹn ọ̀gá ọmọ yín, ó fún ọmọ òun ní drugs, àwọn ọmọ òun méjèèjì ní drugs. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká rí police station tó ti lọ fẹjọ́ sùn wípé Dàda ó ń fún ọmọ òun ní drugs. Ibẹ̀ lẹ ti máa mọ̀ wípé wọ́n fẹ̀mí ọmọ yín settle scores ni.
Now, this is one luxury watch that will last you.
Ẹ má kánjú, ẹ má kánjú, ẹ má kánjú.
Ibẹ̀ lẹ ti máa mọ̀ wípé wọ́n yánkì ọmọ yín dànù ni. Lọ́jọ́ kìíní àná gbà táwa ń sọ. Àwa àwọn olórí burúkú kan sọ wípé lórí irọ́ ni. A dẹ̀ máa mú òtítọ́. Ẹ lọ sí Instagram page. Ó wà bí ẹ rí àwọn bloggers míì tán máa bẹ̀rẹ̀ sí ní post ẹ̀. Ó wà lórí Instagram page náà. Ó dá ṣé Ṣẹpẹtẹrì ò declare wípé Malians lòun? Ṣé Ọ̀gá ìyẹ ọ̀gá Angel, ṣé kò gbé flower olólùfẹ́ ránṣẹ́ sí Ṣẹpẹtẹrì?
Èmi ò tiẹ̀ mọ̀ pẹ̀lú ẹ̀ lè ṣe.
Ṣé Ṣẹpẹtẹrì ò fẹnu ara ẹ̀ sọ wípé òun máa ń rán àwọn ọmọ òun? Ṣáǹtì Fathia Balógun rán àwọn ọmọ ẹ̀ lọ sílé ọ̀gá ọmọ yín? Ṣé Lizzy Anjorin rán àwọn ọmọ ẹ̀ lọ sílé ọ̀gá ọmọ yín? Ṣé Fúnkẹ́ Akíndélé rán àwọn ọmọ ẹ̀ lọ sílé ọ̀gá àwọn ọmọ yín? Ṣé Mercy Aigbe kó àwọn ọmọ ẹ̀, ṣó rán wọn lọ sí ilé ọ̀gá ọmọ yín? Nígbà tí mo sọ fún yín wípé ọ̀rọ̀ drugs ló dájà wọn lẹ̀, pé wọ́n ti lọ jọ ṣe odù, wọ́n ti jọ gbowó lọ́wọ́ ara wọn, wọ́n ti jọ gbòbò, wọ́n ti jọ dáyà ara wọn, pé wọ́n wá kó Nàìjíríà, wọ́n fi ń jàjà orí burúkú, ẹ rò pé rọ́ ni mò ń pa. Ìwọ tó ń wò mí lálẹ́ yìí, sọ pé mi ò ní wòran ẹgbẹ́ mi, sọ pé mi ò ní ṣorí burúkú, sọ pé ayé mi ò ní bàjẹ́.
Ọ̀rọ̀ ìwà lágbára. Ọ̀rọ̀ ìlágbára o.
Mi ò blame Ṣẹpẹtẹrì o, mo blame àwọn ìjọba tó wà ní in charge irú nǹkan báyìí. Ta ló kọ petition lọ sọ́dọ̀ NDLEA tó fi lọ bust Dada, ìyẹn ọ̀gá ọmọ yín? Gbogbo issue tí Dada nílé ní court kò ṣẹ̀yìn Ṣẹpẹtẹrì, àmọ́ nǹkan tí Ṣẹpẹtẹrì ń wá kò tíì tó. Ẹ má gbàgbé pé nígbà tí Ṣẹpẹtẹrì àti ọ̀gá ọmọ yín tí wọ́n jọ ń ṣe wọléwọ̀de, tó dẹ̀ rán àwọn ọmọ ẹ̀ lọ síbẹ̀, ibẹ̀ náà ti wọlé sọmọ yín lára. Wọ́n ti wo wájú, ẹ̀yìn, àárín ọmọ yín, wọ́n rí i pé kò léèyàn. Kò yẹ yín, wọ́n ti rí i pé kò léèyàn. Fún ẹ̀yin tẹ́ wà ní Instagram tán ní no evidence, evidence yapa. Ẹ máa lọ sí Facebook, ẹ rí evidence tó yapa pẹ̀lú ẹ̀rí ni. Ẹ má worry, ẹ jẹ́ mọ̀ǹchẹ̀ fún yín, màá ràn yín lọ́wọ́, màá mọ̀ǹchẹ̀ fún yín, màá blog. Orí page ẹ̀ ló wà náà.
Ẹ máa di ọ̀rọ̀ yìí o.
Orí page ẹ̀ ló wà.
Ẹ máa di ọ̀rọ̀ yìí o.
A dẹ̀ ti rí àwọn bloggers kan tó gbé jáde. Ìdí tèmi ṣe dúró, Baba Angel, òun ni wípé Ṣẹpẹtẹrì ti mú ọmọ mi, ṣé yẹ yín, tó ti ń lò fi pa wá lára. Ó ti gbé ọmọ yẹn sórí. Ìjọ tó bá yánkè ọmọ yẹn bó ṣe yánkè ọmọ yín, kó má sọ pé àwa ni làwa ṣe ń sọ eléyìí. Ọ̀tẹ̀ báwo bí Ṣẹpẹtẹrì ṣe ṣe case yẹn, bí wọn bó ṣe wá sọ wípé òun rán àwọn ọmọ òun lọ síbẹ̀. So nǹkan tí Ṣẹpẹtẹrì ń sọ fún wa sì ni pé òun, wọn dẹ̀ sọ fún yín pé that was the connection tó bind Ṣẹpẹtẹrì àtàwọn ọmọ kéékèèké yẹn papọ̀. Ẹ dárúkọ ní tíátà tó close mọ́ àwọn ọmọ yẹn bíi Ṣẹpẹtẹrì. Ẹ jẹ́ ká gbádùn, ẹ jẹ́ ká gbádùn eléyìí. Wọ́n lè gbé ṣó yìí wálẹ̀ o, ẹ̀rí wà káàkiri, ṣùgbọ́n èmi fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ lórí Facebook, lórí Instagram wípé Ṣẹpẹtẹrì Wọléwọ̀de ọ̀gá Angel ni.
Ẹ̀yin èèyàn, ìwọ̀nba tá a gbọ́ yẹn náà ó tó for now, kó tó di pa máa lọ sórí full discussion, because a sì máa padà sọ̀rọ̀ lórí ẹ̀. Ìyẹn máa jẹ́ full discussion. Ọ̀rọ̀ ńlá ni ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Mo ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ pé ọ̀rọ̀ ńlá ni, ṣùgbọ́n kinní kan tí mo sọ fún yín gbà kan, òun ni mo máa fẹ́ kẹ́ jẹ́ ká tẹ̀lé, wípé ṣe rí ẹlẹ́dàá Mohbad tí ò bá sùn, eléyìí tó ń sọ pa Ìyábọ̀ Òjó, àjọṣepọ̀ tó wà láàrin Ìyábọ̀ Òjó àti Naira Marley. Ṣé ẹ mọ̀ pé ní ìbẹ̀rẹ̀ ìgbà tọmọ yẹn kọ́kọ́ kú, kò sẹ́ni tó sọ̀rọ̀ nípa yẹn? Ní ìbẹ̀rẹ̀ ìgbà tí ikú Mohbad kọ́kọ́ ṣẹlẹ̀, kò sí ẹni tó sọ̀rọ̀ nípa ìyẹn. Justice for Mohbad ni gbogbo wa ń tẹ̀lé. Òǹkálùkù dẹ̀ ń pàtẹ́wọ́ fún Ìyábọ̀ Òjó. In fact, inú ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló dùn pé bó ṣe tètè raise alarm yẹn làwọn èèyàn náà fi tètè ń pariwo. Bọ́ tó gba yẹn náà ni mo sọ pé àwọn èèyàn kan ti pè mí tí wọ́n dẹ̀ sọ wípé Ìyábọ̀ Òjó mọ̀mọ́ fẹ́ ṣèkà fún Naira Marley. Máa sọ fún wọn, mo ní ẹ mọ̀ máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Gbogbo wa rí pé Naira Marley lọ̀gá Mohbad, a dẹ̀ mọ̀ pé Sam Larry wà pẹ̀lú Naira Marley. Bá a bá rí gbogbo ẹ̀, a rí ariwo tí Mohbad ń pa pé Naira Marley fẹ́ pa òun, a dẹ̀ rí gbogbo bully tí Sam Larry ń ṣe fún un pé so Ìyábọ̀ Òjó tó tún wá pariwo jáde yìí, báwo ló dé tẹ́ ṣe fẹ́ sọ tiẹ̀ díẹ̀ bí? Àwọn ẹ̀gbọ́n tó pè mí yẹn, oríṣi mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ní kí n máa wòran. Wọ́n lé àdúrà àwọn kan ní pé kí ẹlẹ́dàá Mohbad máa sùn. Wọ́n ní tẹ́lẹ̀dàá ẹ̀ ò bá sùn, wọ́n ní ọ̀rọ̀ máa tú, àwọn kan máa jáde. Ṣé ẹni pé ibi tọ́rọ̀ wa lọ sìn, ọ̀rọ̀ tí wàá ń jọ bí ìgbà tó jẹ́ pé ẹlẹ́dàá ọmọ yẹn ló ṣà ń try láti expose àwọn èèyàn. Ẹlẹ́dàá ẹ̀ ò sùn. Eléyìí tá a tún gbọ́n sìn báyìí, ṣe ń pé Ìyábọ̀ Òjó náà tó ti wà nínú mess tó jẹ́ pé òun náà tún máa ronú bó ṣe fẹ́ defend rẹ̀ báyìí, nígbà tí wọ́n ń gbé kiri pé Naira Marley ti fẹ́ ọmọ Ìyábọ̀ Òjó, ó dẹ̀ tó fẹ́ Ìyábọ̀ Òjó fúnra ẹ̀. Èmi ò gbàgbọ́ o. Ohun tí òdòdó flower tí wọ́n lọ gbé fún Ìyábọ̀ Òjó, tí Ìyábọ̀ Òjó gan sọ pé ọmọ òun lélẹ́yìí wà fún, kò gbọdọ̀ jó òun. Ìgbà tọmọ tó dẹ̀ gbé lọ́dẹ̀ sọ pé ẹ̀yin ni Naira Marley ní kí n gbé fún, ó dẹ̀ gbà tẹ̀rìntẹ̀rìn, ó dẹ̀ pariwo pé Marlians lòun, apá mi jábọ́. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ ti wà ńlẹ̀ níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ti ń pariwo Ìyábọ̀ Òjó káàkiri tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé kí ló dé tí voice ẹ̀ fi wálẹ̀ lórí ọ̀rọ̀ Naira Marley, kí ló dé tí voice ẹ̀ fi wálẹ̀ lórí ọ̀rọ̀ Sam Larry, pé bó ṣe gbé ariwo yẹn níbẹ̀rẹ̀ kò gbé bẹ́ẹ̀ mọ́ lọ́wọ́ parí báyìí. Ọlọ́run ló mẹ́ni tó tó lọ tú àṣírí eléyìí jáde o. Ọlọ́run ló mọ irú èèyàn tó ronú wípé kóun tó gbé irú ọ̀rọ̀ báyìí jáde o. Ọlọ́run ló mọ ẹ̀dá tó kàn tiẹ̀ jókòó tó wá rò pé n tó wà nílẹ̀ yìí, àfi kàn lọ gbé fídíò tó ti lọ, tó ti lọ, tó ti lọ, tó ti lọ, àfi káwọn lọ gbé wá. Ṣé ìpa ti sọ pé àwọn tí ó bá jẹ́ pé wọ́n lọ́wọ́ nínú ikú Mohbad, ǹjẹ́ ẹ mọ̀ pé fúnrara wọn, ibi tí wọ́n bá ti ń bára wọn jà, tí wọ́n ti jọ ń argue, oníkálukú àfẹ́ fi àsìkò yẹn sọ pé tó bá tú mi láṣìírí, èmi náà tú tiẹ̀, tó bá tú àṣírí tèmi, èmi náà tú tiẹ̀. Ibi ọba ti ń tú àṣírí ara wọn, ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ yẹn ó máa padà di nǹkan tí ó máa tú jáde? Ẹ̀yin tẹ́ wá jẹ́ fans wa nílé lóko àti lẹ́yìn odi, ẹ rí i pé ẹlẹ́dàá Mohbad ò sùn báyìí o. Bó tiẹ̀ jẹ́ pé àti ìdèbí tá à ń lọ, bó tiẹ̀ jẹ́ wípé àti ìdèbí tá à ń lọ, ṣùgbọ́n a mọ̀ pé a sì máa débẹ̀ láìpẹ́. Ṣé bọ́ǹdì 7 ti súnmọ́ ọjọ́ tí wọ́n sọ pé ìyàwó Mohbad fúnra ẹ̀ máa sọ̀rọ̀ nílé ẹjọ́ coroner ní Kòròdú? Abájọ, ẹ jẹ́ rán létí ìròyìn kan tó jáde ńgbà yẹn níbi tí wọ́n ti sọ pé Naira Marley àti Sam Larry ti wọ́ àwọn ọlọ́pàá àti adájọ́ kan lọ sí kóòtù, tí wọ́n ti sọ pé wọ́n ń béèrè fún ₦40 million. Ṣe rántí tí ẹnì kọ̀ọ̀kan fi ń béèrè pé wọ́n máa gba 20 20 million? Meanwhile, kó tó di àsìkò ìgbà yẹn, òun ni àwọn ọmọọṣẹ́ Naira Marley àtàwọn agbẹjọ́rò ẹ̀ náà kọ́ ti fìta pé àwọn máa wá àwọn òṣèré obìnrin méjì kan lọ sílé ẹjọ́ o. Gbogbo èèyàn ti mọ̀ ńgbà yẹn pé òṣèré obìnrin méjì tí wọ́n ń sọ yìí, ṣé kìí ṣe pé Ìyábọ̀ Òjó àti Tonto Dikeh ni wọ́n ń sọ? Wọ́n dẹ̀ dárúkọ ọkùnrin kan tó pè ní K-Solo. Wọ́n dárúkọ yẹn, wọ́n wá ní àti àwọn òṣèré obìnrin méjì. Kò pẹ́ tí àwọn agbẹjọ́rò Naira Marley gbé ọ̀rọ̀ yẹn jáde tán, Òun ní Ìyábọ̀ Òjó jáde tó dẹ̀ sọ wípé òun ò dárúkọ Naira Marley, òun kàn béèrè lọ́wọ́ ẹ̀ ni pé báwo lọmọ yẹn ṣe jábúrò ẹ̀. Kò sẹ́ni tó tiẹ̀ mọ̀ pé wọ́n ti jọ láfíà sí rí, kò sẹ́ni tó mọ̀ pé wọ́n ti jọ fẹ́ra wọn rí. Ẹ jẹ́ wá rán yín létí ìròyìn yẹn fẹ́yìn tẹ́ bá ti gbàgbé, kẹ́ ẹ lè mọ bí ọ̀rọ̀ yẹn ṣe tó. Ìròyìn náà jáde ńgbà náà, wọ́n ní gbajúgbajà olórin hip hop ní Azeez Fashola, tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Naira Marley, àti ọ̀kan lára àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ Samson Eletu, tí àwọn èèyàn tí wọ́n tún pè ní Sam Larry, ni wọ́n ti jọ̀wọ́ iléeṣẹ́ ọlọ́pàá àti onídàájọ́ ilé-ẹjọ́ magistrate Adéọlá Ọlátúbọ̀sún lọ sílé ẹjọ́ o. Naira Marley àti Sam Larry ni wọ́n ń béèrè fún 40 mílíọ̀nù náírà gẹ́gẹ́ bí owó ìtanràn lórí bí wọ́n ṣe ń tẹ ẹ̀tọ́ wọn mọ́lẹ̀ lọ́nà tí kò bá òfin mu. Gẹ́gẹ́ bí ìròyìn tí iléeṣẹ́ ìròyìn amóhùnmáwòrán àwọn Channels, gẹ́gẹ́ bí wọ́n ṣe gbé jáde, wọ́n ní ilé ẹjọ́ gíga àpapọ̀ Federal High Court tó wà nílùú Èkó òun ni àwọn méjèèjì gbé ẹjọ́ náà lọ. Ẹ̀sùn tí Naira Marley àti Sam Larry fi kan ọlọ́pàá àti onídàájọ́ Ọlátúbọ̀sún òun ni pé wọ́n sì tẹ̀síwájú láti máa ti àwọn mọ́lé lórí ẹ̀sùn wípé wọ́n mọ̀ nípa ikú Ìlérí Olúwa Alọ́ba tọ́pọ̀ mọ̀ sí Mohbad. Bí ẹ kò bá gbàgbé, ọjọ́ 4 oṣù kẹwàá ọdún 2023 òun ni onídàájọ́ Ọlátúbọ̀sún pàṣẹ pé kí Naira Marley àti Sam Larry kan wà ní àtìmọ́lé ọlọ́pàá fún ọjọ́ 21 láti fi ṣe ìwádìí lórí ikú Mohbad, ẹni ọdún 27 tó dolóògbé. Channels jẹ́ kó di mímọ̀ wípé agbẹjọ́rò Naira Marley àti Sam Larry, amòfin àgbà Ọlálékan Òjó, sọ pé ọjọ́ 21 tí onídàájọ́ Ọlátúbọ̀sún pàṣẹ rẹ̀ òun ni láti lò ní àhámọ́ wọn, ìyẹn ní àhámọ́ àwọn ọlọ́pàá tó wà ní Pàǹtí Yábà ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ní ó ti pé, síbẹ̀ wọn kò tí ì fi àwọn méjèèjì sílẹ̀. Òjó sọ pé èyí kò bá ojú mu tó lábẹ́ òfin ẹ̀tọ́ ẹni, tó sì ní bí ẹni bíi pé níṣe ni wọ́n mọ̀ọ́mọ̀ fi ẹ̀tọ́ àwọn èèyàn náà dùn wọ́n ni. Síwájú ló sọ pé àwọn ń pè fún àṣẹ láti fi àwọn méjèèjì sílẹ̀ gẹ́gẹ́ bí àṣẹ ilé ẹjọ́ lọ́jọ́ 4 oṣù kẹwàá ọdún 2023. Tẹ́ bá rántí bí ìròyìn yẹn ṣe jáde nìyẹn. Wá yàtọ̀ fún ti ìròyìn tó jáde, ẹ̀rí pàbúrò Naira Marley náà ti pariwo jáde tójú obìnrin pé kàn fi ẹ̀gbọ́n òun lẹ̀, pé wọ́n kàn fi àjẹ ẹ̀gbọ́n òun, tó sọ̀rọ̀ ńgbà náà lọ́hùn pé bí wọ́n ṣe dìímú, bí wọ́n ṣe jẹ́ kó lọ, ó dàbí wípé wọ́n kàn mọ̀ọ́mọ̀ fi ìyà jẹ ẹ̀gbọ́n òun lásán ni, wípé ibi tó wà yẹn kò wá conducive tó, ó yẹ kán fi lẹ̀. Now ẹ wá jẹ́ àjọbíra wa, ibo la wá ń lọ báyìí? Iná ti fẹ́ jó lórí pápá, ọ̀rọ̀ ti wá di nǹkan tó jẹ́ wípé ó máa lágbára. Ní gbogbo ìgbà tí wọ́n ń pariwo pé Ìyábọ̀ Òjó ó ti fẹ́ Naira Marley, èmi ò gbàgbọ́ o. Àwọn èèyàn lágbára o, àfi bọ́n ṣe lọ wú wá tí Ìyábọ̀ Òjó sọ pé àmì Marlians. Èmi ò tiẹ̀ mọ̀ pé Ìyábọ̀ Òjó sọmọ Naira Marley rárá. Àwọn ẹ̀gbọ́n yẹn dẹ̀ sọ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ wọ́n ní tí Ìyábọ̀ Òjó tó bá ti fẹ́yàn rí, tó bá ti bàjá, Lizzy Anjorin náà tẹnumọ́nú program ẹ̀ pé tó bá ti fẹ́yàn rí, tó bá ti bàjá, pé the next ni pé ó máa wá ìṣubú ẹni yẹn tẹ́ni yẹn bá ní problem. Bí Lizzy Anjorin náà ṣe tẹnumọ́ nìyẹn àtàwọn èèyàn míì. Now wọ́n ti gbé flower òdòdó ìfẹ́ tí Naira Marley gbé ránṣẹ́ sí Ìyábọ̀ Òjó, wọ́n ti wú yẹn jáde báyìí. Ibo ni Ìyábọ̀ Òjó tó wá fẹ́ rìn sí lórí ọ̀rọ̀ Mohbad? Tọ́rọ̀pọ̀lọpọ̀ yẹn ti ń sọ pé Ìyábọ̀ Òjó ò jà fún Mohbad, selfish interest ẹ̀ ló ń jà fún. Èmi ò gbàgbọ́ o, ṣùgbọ́n síbi ọ̀rọ̀ wa dé dúró yìí, ibo là ń lọ gbogbo ẹ̀yìn yẹn wa? Kí yẹn dàbí ìbéèrè tá a máa bíra wa. A tún pàdé lábala ètò wa míì eléyìí tó ṣẹ́kù. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa o. Quadri Hamzat òun náà ló kọ́ mi.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra To the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.